أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أكرمنا بدين الإسلام، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وتابعين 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 ومن تبعه بدين الإسلام. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọ̀nà wo la lè gbà tó yẹ jẹ́ pé gbogbo wípé tálíkà wà nílùú kò fi ní sí nílùú mọ́? Ìlànà kan wà tí Islam là sílẹ̀ fún wa tó jẹ́ pé táwa fi lè tọ̀ yìí tí ìfẹ́ rí kò sí tálíkà sáà ní wà nílùú náà ni. Ẹ wá máa gbọ́. Wọ́n sọ fún wa pé iná lẹ́sìn náà amọ̀nù amílù sọ̀lẹ̀ tó ní àwọn tí wọ́n gba òun gbọ́ pé òun jẹ́ Ọlọ́run, wà amílù sọ̀lẹ̀ àti tí wọ́n ń ṣiṣẹ́ rere, wà kọ́ ọmọ sọ̀rọ̀ àti wọ́n ń kírun, wà táwù zaka àti tí wọ́n ń yọ zaka. Wala khawfun alayhim wala hum yahzanun. Ó ní kò ní síbẹ̀rù fún wọn, wọn sì ní banújẹ́ because wọ́n ń kírun, wọ́n sì ń yọ zaka. So ta ni ó lọ jalè? Tẹ̀bí tá bá jalè ní pé wọ́n jí nǹkan bíbí, táyà wọn mọ̀ jáde pé 2 million bẹ níbi báyìí, 3 million bẹ níbi báyìí. Bọ́ tó yọ sàká fáwọn tó yẹ kó yọ fún. Àwọn tó tí wọ́n jalè gan tó wà pé ẹni tá bá lọ jà lólè gan, ó ti yọ sàká gan fún wa, kí la tó fẹ́ jalè, kí la tó fẹ́ lọ jà lólè fún. Ọdún olè ò dá, torí Ọlọ́run ní asáríkù asáríkọ́ fàtọ́rùn wa ìdíyàwó mọ̀. Ọlọ́run ní èyíkéyìí nínú èèyàn, èébó ò bá jọkùnrin ni ò bá jọbìnrin, ọmọdé àbí àgbàlagbà tó fi lè máa jọ, tó fi dọ́wọ́ tún máa yàtọ̀ sósì. Ọlọ́run ní ẹgé ọwọ́ tó bá fi jalè ń, fàtọ́rùn wa ìdíyàwó mọ̀. Kálówọ́ tún ló fi jalè, ẹgé. Kálówọ́ sì ní ẹgé. Tó bá jalè lẹ́ẹ̀kínní, tẹ́ bá gé ọwọ́ tún, tó bá tún tún jà, ẹgé lọ́wọ́ òsì, á wà tún mọ owó tí ó fi máa jalè. Ọlọ́run ní fàtọ́rùn wa ìdíyàwó mọ̀. Ọlọ́run ní ẹgé ọwọ́ àwọn méjèèjì. Tí àwọn olówó ọ̀dọ̀ wa tí wọ́n bá ń ṣàánú fún, tí wọ́n bá ń ṣàánú, tí wọ́n sì ń yọ sàkà, kò sí bí tálíkà sì máa pọ̀ nílùú. Ọlọ́run sọ wípé alẹ́sìnà yóò fi kúnná mú aláwọn bilé ìlú wa nahari. Ọlọ́run ní ẹ̀rọ àwọn tó yẹ pé wọ́n ń náwó wọn bilé ìlú wa nahari, tí wọ́n ń ná lóru, tí wọ́n sì ń ná lọ́sàn-án. Tánà nígbà tó wọ́n ń ṣe fún yàn nígbà tí àwọn èèyàn fẹ́ àtìgbà tí àwọn èèyàn tí wọ́n tí ì fẹ́. Bí ní ìsìnkú sọ pé bí kan wọ́n ra ẹran fún èèyàn tó yẹ pé wọ́n sì ṣètò gbogbo tí yóò ṣe fún un, wọ́n á ní ẹsẹ̀ gba ilé ìkan tó fi kún un. Ó ní ẹ̀kan náà yóò tún ní lọ́wọ́. Ọ̀dọ̀ tálíkà lòun ní nǹkan kan, bọ̀ tí pé ó tún wá ń ṣàánú rẹ̀, òun ó tún máa ní lọ́wọ́ látara bẹ̀. Sírọ̀ wà aláníyà tó yẹ pé wọ́n tún wá ná ní kọ̀kọ̀, wọ́n tún ná ní gbangba, wọ́n fi ń bá àwọn èèyàn láṣìírí. Ìgbà tí wọ́n tó bá ṣe àánú èèyàn, wọ́n ì jẹ́ káwọn èèyàn mọ̀. Kì í ṣe pé yóò ṣàánú èèyàn tó sọ pé èmi náà mo ṣe nǹkan báyìí fún lágbájá o, kò bá má ti ṣe báyìí, wọ́n ṣe báyìí, èmi náà mo ṣe nǹkan báyìí fún wọn. Èèyàn ṣàṣìírí wọn, kò sí ẹ̀san kan tó gbà bẹ́ẹ̀ mọ̀ ju pé káwọn èèyàn yàn ìgbà olówó ni ọ lọ. Wàhálà ni yàtá rí pé kó tó wá máa ṣe ní gbangba. Gbà wà tó jẹ́ pé èèyàn lè fowó wọ̀nyí pé mo ti fowó sílẹ̀. Bí bá ní àwọn èèyàn yẹ dáwó jọ, ẹ̀ pé àwọn èèyàn fẹ́ dáwó pé ẹ dáwó fún mọ́sálásí àbí kinní kan. Ká ní ẹ dáwó, ẹ fẹ́ fi pé Naira Marley àbí ẹ fẹ́ fi ra kinní kan nísìnyí, àwọn yóò dáwó rẹ̀. Tí ó bá mú pé ẹ ló, ẹ wo, mo ti fi ₦10,000 sílẹ̀ o. Àyàn náà ó lè máa wọ́n lórí pé àyè kẹ́mi náà fi èyí báyìí sílẹ̀. Èèyàn lè ṣe báyẹn. Wàhálà ni àbí kéèyàn máa ṣe nǹkan rere tó jẹ́ pé bí kó bóyá kó fi kọ́ mọ́sálásí ni, àbí kó ní kí làwọn èèyàn gan nídìí ní tòsí rẹ̀, àbí ibi tó ti lè ran àwọn èèyàn lọ́wọ́ kó ṣe fún wọn. Ọlọ́run ṣe wá ra àwọn eléyìí, wala khawfun alayhim, kò sí ìbànújẹ́ fún wọn o, wala hum yahzanun. Àwọn eléyìí kò sí, ó ní la khawfun alayhim, ó ní kò sí bẹ̀rù fún wọn, wala hum yahzanun, ó ní kò sí ìbànújẹ́ nǹkan fún wọn. Ṣebí ìwọ tó bá ti tó gbìyànjú, tó ṣe ń tọ́lọ́ ní kó ṣe, ó lè ní rí ìbànújẹ́, but ìwọ tó bá ṣe, báwo lo ṣe ní rí? Àwọn èèyàn tí àwọn atára kan tó jẹ́ pé tálíkà ni wọ́n ń kọ́ tí wọ́n lówó, àwọn àbí tí wọ́n ní jẹun ní. But ìwọ tó wá lówó tó yọ sàká, báwo ni wọ́n ṣe ṣe? Báwo ni wọ́n ṣe ní wá rọ̀bẹ̀? Nígbà pé 2 million, 3 million, 10 million ń gbé pamọ́ sílé, wá ní àwọn èèyàn ní rọ́ọ̀bù, wọ́n ṣe ní rọ́ọ̀bù ẹ nígbà tó bí bá pa wọ́n tára kan gbogbo òlu. Ẹ́ tó bá tó ìwọ tó lọ́ bá ṣe wà bó láṣìírí, rí i pé o fi ṣàánú èèyàn. Ìwọ tó bá rí wá ní tó bá fi ṣàánú èèyàn, irú rẹ̀ náà tilẹ̀ ti lọ, kò sí tuntun ní abẹ́ ọ̀run, àbí táwa tó para wa lókù, irú rẹ̀ náà ti lọ sẹ́yìn. Nítorí Ọlọ́run sọ nínú Quran, Ọlọ́run sọ ìtàn Kọ́rúnà fún wa nígbà tí àwọn ìjọ rẹ̀ ń sọ fún un, tí wọ́n kìlọ̀ fún yín pé wabtaghi fima ataka Allahu daral akhirah. Àwọn ìjọ rẹ̀ sọ fún yín pé mú nínú tọ́lọ́run ṣe fún ọ, fi ra ọ̀run, àbí ṣe owó Ọlọ́run fún àbí fi ṣàánú náà, fi ra ọ̀run. Wala tansa nasibaka mina dunya. Wọ́n ní má gbàgbé orípa rẹ̀ láyé, kájú wa ní pé lágbájá olówó náà ni ó sì ṣàánú wa. Wa ahsin kama ahsana Allahu ilayk. Ẹ sì bọ́lá ló ṣe dáadáa sí ọ, ìwọ náà ṣe dáadáa sọ́lọ́run. Àbí ṣé ìmọ̀ yín pé ò fi tọrọ fún kọ́bọ̀ olófin lówó lọ́wọ́ ni? Àmì èèyàn tí wọ́n ṣe lọ́jọ́ tí wọ́n ṣeun táwọn ò ní. Wa ahsin kama ahsana Allahu ilayk. Wala tabghi fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin. Torí Ọlọ́run ò fẹ́ràn àwọn tó ń balẹ̀ jẹ́.
Àwọn olówó mi wà tó jẹ́ pé ọtí náà fi máa mú wọn ní fi ṣàánú àwọn èèyàn. Àwọn kan báyìí ò dáa. Ọ̀nà tá a fi lè gbà tó jẹ́ pé a lè rí tálíkà kan nílùú nù àti tó wá fi jẹ́ pé a tún lè rí olè, but olówó lọ́wọ́ tó sì ní pé olówó ń bẹ, ó wá yọ sàká, ó yọ, ó ṣe ojúṣe rẹ̀, kò sí bó ṣe ṣe, wọ́n sábà rob ẹ̀ náà ni. Kódà àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n máa ń sọ pẹ̀lú ìgboyà yìí pé àníṣe tóun bá fẹ́ rob èèyàn, òun lọ wá olówó tó jẹ́ pé at least ó ní bíi 10, at least ó ní bíi 10 billion nínú account ẹ̀ tó jẹ́ pé ó ní net worth ẹ̀, ń wá jí bíi 7 billion níbẹ̀. Òun mọ̀ pé yóò fẹ́ bóun ṣe case, tó bá wọ́n fi bíi 2 billion ṣe case, òun bò lóun fi 4 billion ṣe case, ó tún bá nínú owó rẹ̀ 3 million, 3 billion tó kù, òun fi sápò ara rẹ̀. Ẹ gbọ́, tó bá gbégbé iṣẹ́ rẹ̀ lè ṣé sódà ni ọdún wa mọ̀ pé olè ò dáa, but àwa tí ọ̀nà táwọn èèyàn fi ní máa jalè tí tálíkà fi ní pọ̀ nílùú, ó náà ní káwọn olówó kan máa ṣe ojúṣe wọn. Ọlọ́run kún wa lówó, gbogbo àwọn olówó wa, ẹ dákun, ojúṣe yín nínú ìlú ẹ máa ṣe, torí Ọlọ́run ló ràn yín ṣe, ẹ̀yin náà ràn àwọn tí wọ́n wà lábẹ́ yín àtàwọn àbáwọn tí ẹ rí pé àwọn ní ìdìrànlọ́wọ́, ẹ̀yin náà ràn lọ́wọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.